Lagos between the Afọbajẹ and the government. Ilé Oníbùkún wọn ti ṣe Oníbùkún ṣe no tó máa mú ọba fún Ìjẹ̀bú, Ìjẹ̀bú máa mú ọba lóyún. Wọ́n padà kú mẹ́ta pé wọ́n rí ìlú rẹ̀ ọkọ̀ ẹgbẹ̀rún kó kálukú máa lọ. Orí gómìnà lórí wọn ló agbára ọ̀rọ̀ ẹgbẹ́ nìyẹn. Ṣé ń sọ ní ẹ̀ Èkó tẹ̀lé ọmọ alẹ́ mọ́ àbí jáde dédé wọn ṣá.
Ọlọ́run afẹ́ni.
Tó ẹ jẹ́ kó lò agbára wọn. You are unanimous, Ìjẹ̀bú are one. Èyí inú mi dùn ẹ̀rọ kí wọ́n á àdírẹ́sì rẹ̀. Ìjẹ̀bú are one. Nítorí wọ́n lè ṣe ní ìlú èmi rẹ̀. Ẹ ṣe àwọn ọmọ ọ̀dọ̀ òun ẹgbẹ́ àwọn ọkọ̀ lọ́mọ. Tó ti yẹ ẹ́ sì. Wọ́n lè wá láti overseas yìí kọ́ pay mi. Ẹ ó pay mi dédé ẹ̀rọ wa. Ẹ̀wọ́n ti àdúgbò ẹ̀yà dá Lagos Ìbàdàn North. You can within some few hours wọ́n dé Ìjẹ̀bú Òde. Ṣùgbọ́n look at those who came from all the way from overseas. Buy ticket to close to 12 million.
I came all the way from London.
This man is from London.
Just for today.
So now, now.
Now, That is the government directive. They will write us. We the they are going to write us, our olórí ẹbí. But we are waiting for their letter. Once the local government serve us the letter, we shall reply appropriately. That is in our ìyẹn wà nínú ẹni and the typhoid yẹn.
Kábíyèsí, gẹ́gẹ́ bí olórí ẹbí wa, kí lẹ fẹ́ ká ṣe ń sìn ká máa lọ́lé?
Ẹ mo ẹ gbogbo sùúrù láti ń gbé bọ̀ láti yọ ká máa ṣe sùúrù yẹn lọ ṣẹ́gbọ́n ẹ tó ti mí jẹun tó kọ́kọ́ rush me out to come and meet you. I can't leave you alone. Ẹ ó ṣe sọ́jà ni ẹ.
That explanation.
Ẹ ọ never mind, ó sọ́jà ni èmi máa lead ẹ máa jẹ́ fọ́ yìnbọn ẹ lè ràn mí so mo dúró tì wọ́n, ẹ má bínú o. This man is from US. I think another one from US. I have about two or three one from US. Look at the fee for kini kama you are from London.
Yes, sir.
Àwọn tí kò yẹn lẹ lọ́wọ́.
Irú àwa tó yẹ.
Olówó Èkó.
Drama pọ̀ lórí ọ̀rọ̀ à ń jẹ Àwùjalẹ̀ yìí o. Anyway, ẹ̀yin tí ẹ bá ń follow story yìí, ẹ máa mọ̀ wípé lánàá Ogun State government ti jáde láti wá debunk àwọn nǹkan táwọn èèyàn ń sọ kiri lórí social media pé àwọn fẹ́ impose èèyàn, right? Wọ́n dẹ̀ sọ àwọn ìdí kan àbí èkejì tí àwọn fi pe àwọn afọbajẹ fún meeting. So mo màá kà á fún yín, but before then, fídíò kékeré tẹ wò yìí, ṣe mọ̀ pé nínú ibẹ̀ bàbá yìí ó dàbí pé wọ́n insinuate àwọn nǹkan kan. So this is probably where the rumour started from, táwọn èèyàn fi ń sọ wípé Ogun State government, àwọn kan sọ wípé Ogun State government tiẹ̀ fún wọn ní ultimatum ni pé lágbájá báyìí ni ẹ gbọ́dọ̀ fi jẹ́. Now, bàbá tí wọ́n sọ̀rọ̀ yìí, ìkan nínú àwọn olórí ẹbí ìdílé Fùṣẹ́gbùwà ruling house ni. Ṣé you understand? Ẹ àwọn ò kì í ṣe ara àwọn afọbajẹ, because àwọn kan sọ wípé, ah, àwọn kan ń post fídíò yìí, wọ́n sọ pé àwọn afọbajẹ reject choice Ogun State government, but that's not true. Bàbá yìí ò kì í ṣe ara àwọn afọbajẹ, ara àwọn Fùṣẹ́gbùwà family ni wọ́n. Àwọn dẹ̀ ti ṣe iṣẹ́ títí wọn. Iṣẹ́ títí wọn ni pé lára àwọn ọmọ oyè tó ń sọ pé àwọn fẹ́ jọba, káwọn ń wò ó fínífíní pé ṣé ẹni yìí, ṣé inú ẹbí wa ló wà? Ṣé you understand? And ìgbà tó dẹ̀ ṣe gbogbo nǹkan tó máa ṣe, wọ́n dẹ̀ put together gbogbo profile wọn náà, gbogbo ẹ̀ wọ́n ti gbé lọ sí palace, wọ́n dẹ̀ ti kó fún àwọn afọbajẹ. Ṣé you understand? Ibẹ̀ lẹ ti ń gbọ́ tó sọ pé àwọn èèyàn 95 ni wọ́n identify tí wọ́n fẹ́ jọba, but of course àwọn afọbajẹ ló máa wá shortlist, ló máa wá mú èèyàn kan jáde. Bọ́n ṣe máa wá mú èèyàn kan yẹn jáde, iṣẹ́ ni o, because wo fídíò, àwọn fídíò tó wà tí ó ń scroll lẹ́gbẹ̀ẹ́ mi, ẹ rí àwọn Ghana Must Go ni ẹ àwọn ìwé yẹn, wọ́n spiral band ẹ̀ ni o, profile ẹnìkankan. Abẹ́ẹ̀rí. Anyway, ẹ̀yin náà ṣáà rí fídíò yẹn náà táwọn kan sọ pé àwọn wá láti Amẹ́ríkà, àwọn wá láti London. Ah, èrò pọ̀ nínú ẹbí tó fẹ́ jọba. Oyè yìí kò ń ṣe oyè kékeré, kò ń ṣe oyè yẹpẹrẹ.
So kò lè ṣe kí wàhálà má wà ní orí ẹ̀ náà, especially ọba Ìjẹ̀bú. Ọba Ìjẹ̀bú, Ìjẹ̀bú gbógan tèmi ti wá, 28 years kọ́lá àfi lọ́ba ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi tẹ̀ máa sọ pé 18 years, mi mọ̀ pé 28 ni o. Nígbà tí mo tún lọ kà ni mo rí pé 28, ọmọ ọdún mélòó wá ni mí tó ti ń du oyè yìí? Tó tọ́ mà ní, I think I was in secondary school tí mo ti ń gbọ́ pọ́n ń du oyè yìí o. Mo dẹ̀ ti jáde yunifásitì, mo ti fẹ́ 40 kí wọ́n tó eventually jẹ ọba ní 2022. You can imagine. But hopefully wọn ò ní sọ ti Ìjẹ̀bú Òde yìí di irú yẹn, wọn ò ní sọ di irú yẹn, because imagine tí wọ́n bá lè jà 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 lórí ọba Orímolúsì Ìjẹ̀bú Igbó, tó jẹ́ pé status ẹ̀ gan ò tó ti Àwùjalẹ̀. So ẹ̀yin náà, ẹ wá imagine nǹkan táwọn èèyàn máa ṣe láti jẹ Àwùjalẹ̀ yìí. So ẹ̀yin ará Ìjẹ̀bú Òde, àdúrà ni mò ń gbà fún yín nínú ọkàn mi o, kẹ́ má lọ wà in the same shoes, because tí kò bá sọ́ba nílùú, ẹ má jẹ́ ń tàn yín, even though wọ́n lè yan èèyàn síbẹ̀ tó máa ṣe adelé, kò lè dàbí o, kò lè dàbí. That's just the simple truth. Eh? So ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ oríṣiríṣi. Gẹ́gẹ́ bí mo yẹn ń sọ lẹ́ẹ̀kan yẹn, àwọn èèyàn ń sọ wípé Ogun State government àti kí ló ń pè at the top, àwọn APC president wa, wọ́n ní pé wọ́n fẹ́ impose Honourable Kúyẹ̀ Adémọ́rin. Ṣé you understand? Ara àwọn ọmọọba náà ni wọ́n ní àwọn ló fẹ́ impose. Ṣé you understand? Because wọ́n máa ń believe pé ẹni tó máa jọba ṣẹ́rí, ayé àtijọ́ lọmọ kékeré ń jọba ò, ẹ gbàgbé yìí tó máa ń sọ pé àwọn ọmọ 20 something jọba. Láyè sí ọmọ 20 something ò lè jọba. Òun náà lè rí i pé most of àwọn tó ń jọba ń sìn, at least wọ́n máa ń tó bíi 40, àwọn ọba gidi yẹn. Ṣé you understand? Kó dẹ̀ tó lè jọba, gbàgbé, wàá níbi political father. O gbọ́dọ̀ ní bàbá kan ní ìgbẹ́jọ́. If not, o ò ní jọba. Ẹ wo tọ̀yọ́ tán sọ pé wọ́n fi kí lọ́nà fi yàn ná Aláàfin of Ọ̀yọ́ tán sọ pé wọ́n fi Ifá yàn. Ẹ̀yin náà ẹ̀ rí ni, ẹ̀ rí oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ ni. Ẹ ṣe rí pé bàbá yẹn gan fúnra rẹ̀, òun gan ó ń try láti bá lọ ṣe láti ṣe àtàṣe ìgbà tó débẹ̀, because òun ò ní godfather. Bóyá Ṣèyí Mákindé nìkan ni godfather ìgbà tó dé. Ṣe rí pé nígbà tó òun gan dé ló wo rẹ̀ pé ah, òun gbọ́dọ̀ àtàṣe ara òun ò mọ́ federal o. Ṣe rí tó ṣe láyé lọ fi Ṣèyí Tinubu fi lọ jẹ ẹ, kí ló tẹ̀ fi jẹ́ náà? Kí ló náà fi jẹ́ náà? Ògidì ọmọ náà, kò kì í ṣe ògidì ọmọ, mo ti gbàgbé title tán fún Ṣèyí Tinubu yẹn tó sáré fi lọ jẹ́ ẹ. Ó ní senator kan náà tó jẹ́ ẹ North ni tó fi lọ, tó tún fi jẹ oyè náà. Ṣé you understand? Wọ́n máa attach ara wọn ni. Àwọn ẹlòmíràn sọ pé owó ni. Ẹ gbàgbé. Apart from pé owó, apart from pé tó bá fẹ́ fìyàn joyè, wọ́n máa ń gbowó lọ́wọ́ wọn. The truth is that apart from owó, wọ́n máa lọ fi àwọn èèyàn joyè náà because of influence, because àìmọye nǹkan tó máa fẹ́ ṣe fún ìlú ẹ̀, ò ní lè ṣe tó o bá ní political affiliation. Ẹ dẹ̀ mọ̀, mo ti sọ, àwọn ọba, gbogbo èèyàn náà ló ń sọ, àwọn ọba ò lágbára mọ́ these days. Bó ṣe wà yẹn, mo lè gbọ́ba lọ sí court. Tí n bá mọ̀yàn jọba lọ, tí n bá lẹ́sẹ̀ jọba lọ, mo máa win ní case. Ẹ̀yin méjì lè máa jà lórí ilẹ̀, kẹ́ gbé lọ sí palace, kí kán bá yín dá ẹjọ́ yẹn, kí wọ́n sọ pé kò tẹ́ lọ́rùn, wàá sì gbẹ́gbẹ́ ẹjọ́ yẹn dé court. Ṣé you understand? So the truth is that àwọn ọba ò lágbára mọ́. So èèyàn tó máa fẹ́ fi jọba, ó gbọ́dọ̀ ní èèyàn tó máa ní, tó máa jẹ́ bí political heavyweight díẹ̀. At least, tó bá tẹ̀ ń ṣe heavyweight bẹ́ẹ̀ yẹn, at least ó gbọ́dọ̀ mọ ẹni tó mọ ibi tí wọ́n ń fẹsẹ̀ sí. Ṣé you understand? If not, a lot of things lẹ́ẹ̀ni rí ṣe. Ìjẹ̀bú rèé, àwa rèé. Ọba Síkírù Adétọ̀nà, kí bàbá yẹn tó kú, wọ́n press fún Ìjẹ̀bú State. Even right now, ìkan nínú àwọn senator wa níjẹ̀bú, Senator Gbẹ́ngà Daniel, àwọn náà ń press fún Ìjẹ̀bú State. Bẹ́ẹ̀ ni bí Ìbàdàn ṣe ń press fún Ìbàdàn State, bẹ́ẹ̀ ni àwa Ìjẹ̀bú náà là ń press fún Ìjẹ̀bú State. So a lè fèèyàn yẹpẹrẹ kan jọba yìí o, ẹ gbàgbé. So tìtorí ẹ̀ ni gbogbo back and forth tí yìí ṣe ń wà.
Meanwhile, nǹkan tó dẹ̀ ń ṣe àwọn Fùṣẹ̀gbùwà family ni pé àwọn Fùṣẹ̀gbùwà family, tẹ́ bá gbọ́ àwọn fídíò kan tí mo play ńgbà yẹn, àwọn bàbá yẹn ní pé àwọn ti dífá tipẹ́tipẹ́. Wọ́n ní àwọn ti dífá, wọ́n ti sọ fún wọn pé ẹni báyìí ló máa jẹ́. Ṣé you understand? Hmm? Wọ́n ní lẹ́yìn tí ìgbà tí wọ́n dífá yẹn, bàbá yẹn ò tí kú o, bàbá Síkírù Adétọ̀nà yẹn, wọn ò tí kú o. Wọ́n ní lẹ́yìn tí bàbá yẹn tún kú, àwọn tún dífá again, orúkọ ẹni yẹn ló tún jáde. So àwọn tí àwọn náà ní èèyàn in mind. Meanwhile, àwọn kan sọ pé èèyàn kan ti lọ bribe wọn, wọ́n sọ orúkọ èèyàn náà pé ẹni yẹn ti lọ bribe wọn ni. Ẹ èmi ò mọ̀, mi ní sọ orúkọ ẹni náà fún yín, you understand? Because a lot of things that you see on social media, they have no basis. Many people that are writing things on social media can't actually defend them, and I'm not going to be one of those tó máa máa spread orúkọ ẹni ẹlẹ́ni kiri pé òun lọ sọ pé ó lọ bribe èèyàn. Ṣé you understand? I would rather keep it to myself, but tó bá yẹ pé yín rí, fine. Ṣùgbọ́n àwọn bàbá yẹn, mo gbọ́, mo ti wo fídíò wọn tó bíi mélòó kan, wọ́n sọ pé àwọn ti dífá. There's even another video, ẹ jẹ́ kí n play yẹn fún yín. Ẹ̀yin tẹ́ bá, ẹ jẹ́ kí n wo bóyá mo lè rí yẹn bí báyìí so that mi ní gbé yẹn sórí kinní kí n tó ka nǹkan tí Ogun State government ti sọ. That is the list of my. Okay, so video tí mo sọ wípé mo fẹ́ play fún yín yẹn náà rèé, but kí n tó play ẹ̀, ẹ jẹ́ kí n ka àwọn nǹkan tí wọ́n kọ sórí ẹ̀, because ẹ̀yin lè ti rí lórí kinní. Is a bit misleading though. Wọ́n kọ síbẹ̀, wọ́n ní "Afọbajẹs and Fusengbuwa Royal House reject Tinubu and Governor Dapo Abiodun's alleged nominee, Honourable Ademorin Kuye." Wọ́n wá gbé picture ọ̀gbẹ́ni ọjà síbẹ̀, Bàwá Kúkú. Wọ́n gbé picture the late Awùjalẹ̀, ọba wa Síkírù Adétọ̀nà síbẹ̀. Wọ́n dẹ̀ gbé picture Honourable Ademorin Kuye síbẹ̀. But the reason I said it's misleading is because this interview was granted ní last week. In fact, no, not last week, ọjọ́ Monday tó kọjá. Ẹ mọ̀ pé Monday tó kọjá yìí ni deadline tí Ìjẹ̀bú Òde Local Government ti fún àwọn Fùṣẹ́gbùwà ló parí. That 2 weeks tí wọ́n fún wọn yẹn, tí wọ́n fi sọ pé kán fi fa àwọn ọmọ oyè sílẹ̀, Monday tó kọjá yìí ni ó ló parí. So lẹ́yìn tó parí kẹ̀, àwọn wá gbé gbogbo nǹkan wọn, gbogbo iṣẹ́ tí wọ́n ṣe. Ṣe mọ̀ pé mo ti explain lẹ́ẹ̀kan, gbogbo àwọn ọmọọba tí wọ́n wà interested, wọ́n kó gbogbo information wọn lọ fún àwọn afọbajẹ. So lọ́jọ́ yẹn, ọjọ́ Monday yẹn, ní bàbá yìí grant interview yẹn. Ṣé you understand? But àwọn ará TikTok wá ń gbé kínní kiri bíi pé bàbá yìí kàn sọ̀rọ̀, ṣé just normal ọ̀rọ̀ ló sọ, kò ń ṣe pé wọ́n sọ̀rọ̀ based on pé bóyá nǹkan kan tó ti ṣẹlẹ̀. Nǹkan tí mo fẹ́ explain fún yín yìí nìyẹn. Bàbá tí wọ́n fẹ́ sọ̀rọ̀ yìí, àwọn gangan ni olórí ẹbí Fùṣẹ́gbùwà. The other bàbá tí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, bàbá Jídàgbà yẹn, àwọn deputy Fùṣẹ́gbùwà làwọn, deputy olórí ẹbí. Ṣe ti understand? Ẹ̀hẹ́n. So màá play video yẹn sìn so that ẹ máa rí ibi tí bàbá yìí ti ń sọ̀rọ̀, tí wọ́n ti ń sọ wípé kí ìjọba jọ, kí wọ́n fi àwọn sílẹ̀, kó má interfere pẹ̀lú process yìí, so that káwọn lè yan ẹni tí ó tó lẹ́tọ̀ọ́ láti jẹ Àwùjalẹ̀ yẹn. And he spoke about a lot of things táwọn ti gbọ́ nípa ẹni tó máa jẹ Àwùjalẹ̀ yẹn. Ṣé you understand? Àwọn náà ti lọ check ẹ̀ wò. Ẹ gbàgbé àwọn ẹlòmíì tó máa ń sọ pé wọ́n ń fọ ifá yan ọba mọ́, wọ́n yìí ń lo ifá. Ó kàn jẹ́ pé power àwọn family wà limited. Ṣé you understand? Based on the laws tí family ní pé kán identify àwọn èèyàn pé ṣẹ́ ni iṣẹ́ ara ẹ̀, ṣẹ́ bí wa ni, iṣẹ́ kinní kan ni. But àwọn afọbajẹ gangan ló máa fàyàn sílẹ̀ pé ẹni yìí làwọn fẹ́, but ẹni yẹn máa jẹ́ ará family yẹn. But of course there can be lobbying. Lobbying lè wà. Ẹ̀yin náà rí náà, ara àwọn nǹkan tí K1 nǹkan ń gbà yẹn, ṣe rántí wọ́n sọ wípé according to the law, ó yẹ kí wọ́n print orúkọ gbogbo àwọn afọbajẹ jáde. Ẹ jọ̀ọ́, kí ni kí wọ́n fẹ́ forúkọ àwọn afọbajẹ ṣe? Ara àwọn lobbying náà ni because táwọn àwọn family bá ti kó gbogbo orúkọ sílẹ̀, àwọn afọbajẹ ló máa fàyàn sílẹ̀. Ẹni tí wọ́n á fà sílẹ̀ yẹn, tí gómìnà bá wá agree pẹ̀lú ẹ̀, because gómìnà lè má agree pẹ̀lú ẹ̀ o. Gómìnà lágbára o. Ẹ má gbàgbé pé ní Ọ̀yọ́ State, Ọ̀yọ́, Governor Ṣèyí Mákindé, ṣe rántí, ó gbé àwọn Ọ̀yọ́mèsì lọ sí court. Ó ní wọ́n gba bribe lọ́wọ́ èèyàn.
Ẹni tí àwọn Ọ̀yọ́mèsì fà sílẹ̀, Governor Ṣèyí Mákindé refuse láti fi jọba. Ó wá ń claim pé òun lọ dí ifá. Àti Amẹ́ríkà dẹ̀ ni wọ́n ti dífá wọn, because bàbá Abímbọ́lá tó dífá fún Governor Ṣèyí Mákindé, Amẹ́ríkà ló wà. Bàbá wa dífá, bàbá sọ pé ará Canada òun ni ifá mú. Àti títí dèní, Aláàfin yẹn wà lórí àpèrè o. Meanwhile, case àwọn Ọ̀yọ́mèsì tó sọ pé ó gba bribe, ó sì wà ní kóòtù náà. So yeah, governor can do and undo, but in the case of Governor Dapo Abiodun, he has been denying it. In fact, I think that this is about the third or fourth time tí Governor Ṣèyí Mákindé máa gbé statement jáde láti sọ pé òun ò ní candidate o, but still people keep saying it, nítorí pé wọ́n mọ̀ that gbogbo àwọn people yìí náà ló ní interest. Àwọn governor náà, wọ́n fẹ́ ẹni tó máa jọba, tó máa listen sáwọn náà. Ṣé you understand? Because àwọn ọba ń gbà míì, wọ́n máa ń ní influence lórí àwọn èèyàn, lórí bí ìbò ṣe máa lọ. Ẹ wò, ẹ má jẹ́ a sọ̀rọ̀ jù, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí bàbá wa Owóyẹmí tí wọ́n sọ níbí báyìí.
Adébáyọ̀ Owóyẹmí.
Báwo lẹ ṣe jẹ́ sí?
Mo jẹ́ olórí ẹbí Fùsẹ̀gbùwà, mo dẹ̀ wá jẹ́ chairman steering committee of Fusengbuwa Ruling House.
Wọ́n ní àwọn Yorùbá sọ̀rọ̀ àtòwé kan wájú, wọ́n ní àkẹ́rí lọ́sàn-án. A rí yín níbí báyìí ní ààfin Àwùjalẹ̀ Akilẹ̀ Ìjẹ̀bú. Bàbá, kí ló gbé yín débi pẹ̀lú gbogbo àwọn tí ẹ kọ̀wọ́rìn tó jẹ́ àwọn jàǹkànjàǹkàn nínú ẹbí Fùsẹ̀gbùwà lónìí?
Gẹ́gẹ́ bí òfin ti fi sílẹ̀, tó bá fẹ́ jọba nídìílé kan, àwọn ọmọọba ibẹ̀ láti ṣe ìpàdé kán àwọn èèyàn morúkọ lẹ̀ àwọn tó fẹ́ jẹ ọba.
Ó dà sà.
Kí àwọn ẹbí wá kórúkọ wọn jọ, wọ́n wá gbé wá fún àwọn afọbajẹ through ọ̀gbẹ́ni Òdì. Nǹkan tá a ṣe lénìí nìyẹn. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó dẹ̀ kú lọ́wọ́ àwọn afọbajẹ ń sẹ̀ láti wò wọ́n dáadáa kọ́ dẹ̀ mẹ́tọ́ wọn fi jọba fún wa. A dẹ̀ ń bẹ̀ ìjọba, à ń bẹ̀ ìjọba, tó ń bẹ̀ ìjọba lẹ́ẹ̀kẹta, kọ́ má nọwọ́ ní nǹkan tá a fẹ́ ṣe yìí o.
Ṣètìgbọ́, wọ́n ń bẹ̀ ìjọba.
Afọbajẹ lẹ̀ kọ́ ṣiṣẹ́ wọn.
Kọ̀sán wọn náà ń gbọ́ oríṣiríṣi lábẹ́lẹ̀.
Bí àwọn baba ńlá wa ti ní kán ṣe, bí òfin dẹ̀ ti ní kán ṣe, kán má fi òṣèlú bò tó gbé àfẹ́ ọba pátì òṣèlú kan la fẹ́ ṣe o. A fẹ́ mú alága council tàbí president àbí governor tàbí senator. Ọba Àwùjalẹ̀ la fẹ́ mú. Kán jẹ́ kí àwọn afọbajẹ Ìjẹ̀bú-Òde kán má Àwùjalẹ̀ tó máa tẹ́ wa lọ́rùn, kán má gbẹ́ni kankan lé wa lórí, torí ànígbà o, Ìjẹ̀bú ò nígbà o. A ti kó gbogbo orúkọ wọn, àwọn tó ń jáde láti jọba, àti kọ́ wa sọ́dọ̀ àwọn afọbajẹ. Ìwé tí ẹnì kọ̀ọ̀kan dẹ̀ kọ fún wa pé bàbá lágbájá ló bí bàbá òun, ìdílé báyìí ló ti wá, ṣẹ̀mẹ̀dì ló bí ìyá òun, ìṣúrù ìyá òun ló fi jọmọ ọba, tàbí ìyá òun ló fi jọ bàbá, bàbá òun ló fi jọmọ ọba. Wọ́n ti kọ́ gbẹ̀sẹ̀ nínú ìwé wa dẹ̀ sí gbogbo ìwà fún àwọn afọbajẹ.
Ṣé maternal line lè jọba ni?
Ẹlòmíì kò gbọ́ ìtàn, ó lè lówó ọmọ Jàdíàrà.
Interesting.
Jàdíàrà ti kú 100 ọdún lẹ́ẹ̀mẹ́ta, 300 years Jàdíàrà ti kú. Wọ́n sọ pé wọ́n ọmọ Jàdíàrà bàtà, kí ni Jàdíàrà wo, èwo ń gbà wo, gbà wo ni, kí lórúkọ bàbá? Ṣé wàá lè mú, wàá lè tẹ̀sí ìtàn bàbá ẹ̀ láti sẹ́yìn 100 ọgọ́rùn-ún ọdún 3 sẹ́yìn? Kò possible now. Tí ó gbé gbà yẹn kò sí kò sákọọ́lẹ̀. Àkọọ́lẹ̀ bẹ̀ ní 1904 lọ́sẹ̀ ẹ̀bẹ̀ sí ní kọ̀wé lẹ̀. Àwọn tó ń pera ọmọ ọmọ bàbá yẹn, wọn ò lè rí tàn pa. Tó gbogbo ìwọ̀n wà ń bẹ̀ tó ò sí kan tó wá kàn sọ pé mi ní ọmọ Jàdíàrà.
Tó bá jọ ọmọ ọba, gbọ́dọ̀ lọ mọ̀ tán o. Má jìnnà sílé o.
Wọn ò lè sọ pé kò sí àkọọ́lẹ̀ tó lè gbọ́kànlé.
Ẹ ṣe fún bàbá. Bàbá, ẹ má sọ púpọ̀ nítorí pé ẹ ti yan ẹ lójú àwọn tó bá lóye, ó yẹ kí wọ́n mọ ohun tí ẹ ń sọ.
Wàsíù Àyìndé ló ń sọ.
Bí gbogbo àwọn ọmọ bá ṣe jẹ́ 95, ṣé ó máa já wálẹ̀?
Àwọn àsáwọ̀.
Tó lè tí ó sára wọn.
Tó máa fi
Torí pé kí ni ọmọ ìdílé ọba Fùsẹ̀gbùwà ló fẹ́ mú ọba yìí. Kò ń ṣe ìdílé ọba bá ń ta tàbí mú ìgbóyè no. Àwọn ọmọ Fùsẹ̀gbùwà náà fẹ́ jẹ ọba yìí, ọ̀nà dẹ̀ máa jẹ́ lágbára Ọlọ́run.
Àmín àṣẹ.
Àmín.
Àmín àṣẹ. Bàbá, ẹ fi àsìkò yìí ṣàdúrà fún gbogbo ọkùnrin, obìnrin, ọmọdé àti àgbàlagbà ilẹ̀ Ìjẹ̀bú.
Ní agbára Ọlọ́run ọba aláàánú, ọba Olódùmarè, wọ́n ti fi tó wa létí nígbà tí a máa jẹ ọba yìí ló máa pọ̀, ṣùgbọ́n pé ó máa dẹ̀ wá lọ́rùn láti mú ọba jáde.
Ṣé ń gbọ́?
Pé tá a bá jẹ jẹ ọba yẹn tán, gbogbo ìjọba sọ pé wọn ò ríru ọba bẹ́ẹ̀ rí lágbà tí ìjọba ń Ìjẹ̀bú-Òde. Á gbé ìlú Ìjẹ̀bú-Òde ga, á sọ dùdú ńlá, á sọ di tí fásitì máa pọ̀, ibi iṣẹ́ máa pọ̀ rẹpẹtẹ, tọkùnrin máa gbádùn, tóbìnrin máa gbádùn.
Tí wọ́n máa sọ pé àbúrò ọba yìí kọ́ òrìṣà Ìjẹ̀bú ni. Ọlọ́run kàjẹ́ pé bẹ́ẹ̀ ni gbogbo wa. Ọlọ́run àjẹkẹ́ mi kojú ṣé mi náà o. Akẹ́ṣe jẹ́ mi náà o. Yẹn ni máa jẹ́ jọlá ọba náà o. Èyí ni sàkẹ́rì rí sá o. Ìgbà ká sọ̀ lérí ẹni o.
Àmín.
Bàbá, tí a bá wo ìta, a rí pé ní ìgbà tí ó di pé wọ́n gbé àwọn kinní yìí wá, tí wọ́n ṣe àwọn ètò yìí parí, òjò bẹ̀rẹ̀. Ó tó fún wa ní àpẹẹrẹ wípé ìtura ti dé, Ìtura ó ti wọ ilẹ̀ Ìjẹ̀bú wá.
Ọmọdé ló ṣe yìí wá.
Ó ti tún fún wa lápẹẹrẹ pé ọba tá a máa jẹ ní ilẹ̀ Ìjẹ̀bú, ó máa jẹ́ ọba tó máa tu tonílé tẹlẹ́mù.
Bẹ́ẹ̀ ni o, bó ṣe báyìí nìyẹn lágbára lọ.
Àmín.
Akẹ́ṣojú gbogbo yín o.
Àmín.
Ẹ̀yin àjẹlá ń bẹ̀ o. Ẹ̀rí jẹ ń bẹ̀ o. Ẹ̀rí mú ń bẹ̀ o. Tí ẹbí tí ara tayá tọmọ o. Ọlọ́run á gbàdúrà gbogbo wa o.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí àti bí ẹ ṣe jẹ́.
Abdulateef, Ọ̀túnba Abdulateef Adébáyọ̀ Owóyẹmí, olórí ẹbí Fúsẹ̀gbùwà Ruling House. Ọ̀túnba Abdulateef Adébáyọ̀ Owóyẹmí.
Ó dáa, ṣẹ́yìn ti gbọ́rọ̀ lẹ́nu bàbá báyìí? Ṣé ẹ rí i? Alright, kò sí much tí mo fẹ́ sọ nípa àwọn nǹkan tí bàbá ti sọ, but ẹ jẹ́ kí èmi tiẹ̀ ka post tí Governor Dàpọ̀ Abíọ́dún, or rather should I say tí Ministry of Information and Strategy of Ogun State tí wọ́n gbé jáde lórí àwọn ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kí n kà á ná. So wọ́n ní Ogun State Governor, His Excellency Prince Dapo Abiodun CON, has clarified circulating reports suggesting a confrontation between him and the Council of Afobajes regarding the Awujale selection. According to official sources, these claims are completely false and misleading. Eh? The governor held a respectful consultative meeting with the Council of Afobajes, consistent with meetings he held in the past with the Olori Ebis that were hitherto polarized, which fostered their harmonization, and through such earlier engagements, he also persuaded one of the kingmakers to withdraw a filed litigation. Eh? So ìkan náà àwọn afọbajẹ tún lọ, ìyẹn náà ti lọ court. Ó mà ga o. Ẹ mọ̀ pé tẹ́lẹ̀ náà wọ́n ní pé wọ́n halt process yẹn níjẹta nítorí security, because of security concerns àti torí àwọn petitions tó ń pe petitions níṣẹ́ ránṣẹ́. Anyway, wọ́n ní the discussion he had focused on he had okay, the discussions he had focused on matters of mutual concern in the interest of the progress in traditional affairs within Ijebu land. Contrary to the reports, Governor Abiodun did not issue threats, ultimatums. Statements attributed to him, including "No Kuye, no Awujale," are entirely fabricated and bear no relations to the governor or his administration. Really? No Afobaje will attest to such an occurrence, as it never happened. This is once again the fabrication of falsehood by mischief makers. The governor remains committed to upholding due process, respecting the autonomy of traditional institutions and ensuring a fair process in the selection of a new Awujale for Ijebu. His administration continues to prioritize dialogue, harmony, and the preservation of cultural values. We all know how highly the governor holds the throne of Awujale, which he has consistently demonstrated. Members of the public, traditional stakeholders, and the media are urged to disregard these unfounded insinuations and rely solely on verified information from official sources. Signed, Kayode Akinmade, Special Adviser, Information and Strategy to Ogun State. This was on the 21st, right? Anyway, nǹkan táwọn sọ nìyẹn o. Èmi ò mọ bóyá òótọ́ ni àbí òótọ́ àbí irọ́ ni o. But if it is true, kí wọ́n stop ẹ̀, wọn ò gbọ́dọ̀ impose anybody. I quite understand the importance of pé kí a yan èèyàn gidi láti jẹ́ ọba Àwùjalẹ̀ yìí. Ṣé you understand? I understand it. I understand it. But at the same time, we also have to be very careful because tá a bá lọ yànyàn tí ò fáwọn ọba tó máa wá máa jà lé security o, tó ò ní rángbà ẹ̀, tó ò ní wo bí ìlú ẹ̀ ṣe máa kọ́kọ́ develop o. Mò ń sọ tèmi o, torí àwọn ọba kan lọ́wọ́ wá ń sìn, àwọn nìkan làwọn lè give, àwọn lè joyè, àwọn nìkan làwọn lè jẹ chairman, àwọn nìkan, gbogbo ẹ̀ ìjà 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 ni.
A fọ́ba jàgídíjàgan. Mo ti sọ tèmi, mo ti dánu dúró o, because even before kí n tó wá ṣe show yìí, mo ti rí fídíò kan lórí Facebook táwọn kan sọ pé àwọn kan ń protest against imposition by the governor or by the government. So ẹ jẹ́ ká máa tiẹ̀ wo bí story yẹn ṣe ń pan out náà. Tí bá rí i pé more information wà lórí yẹn, màá jẹ́ kẹ́ gbọ́ lórí ìkànnì yìí. But all the same, all the best to the people of Ìjẹ̀bú Òde. Màá rí yín some other time. Ó dàbọ̀.